Ọ̀ṣun Aláwòye Annual Festival 2022, ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n irú rẹ̀, èyí tí Olódùmarè ti pàṣẹ mọ̀mọ́ wa Ìyánífá Chief Mrs Ọ̀ṣunkẹ́mi Ọmọríyẹbá Èjìkáyẹ Bógun ń bẹ̀, ọ̀tún Ìyánífá tilẹ̀ Ìbàdàn gbé kalẹ̀ láti ọdún 1988 pẹ̀lú àjọṣepọ̀ Ìyánífá Ìfátóyìn Ọmọlára Bógun ń bẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ ẹbí bàbá wa Èjìkáyẹ Àkànwó, èyí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Tọdún 2022 yìí náà yẹ bí ètò tọdún 2022 yóò ti ṣe lọ rèé o. Ọjọ́ 14, Monday, November 14 ní ìsíde ètò ọdún pẹ̀lú bíbọ Ṣàngó àti òrìṣà Bayon. Tuesday, November 15 ní ìbọ Bàtálá. Wednesday, November 16 ní ìbọ Egúngún. Thursday, 17 November ní ẹgbẹ́ bíbọ. Friday, 18 November ní bíbọ Ọ̀ṣun Aláwòye River. Saturday on the 19 ní Ifá bíbọ. Ọjọ́ Sunday, 20 November ìní àlùjọ ọdún òun ìgbàlejò ní nọ́mbà 4 Abolúdé Ìdẹ̀ra Olúwa Street, Amúlòkó, Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí Ajíṣefá Onímọ̀gún Traditional Musical Band yóò ti máa kànlù sí wa níbàdí fún orin ọdún. Aṣọ funfun là ń kó aṣọ ọdún fún titọ́dún yìí. Gèlè òun ìpèlé ọdún ó wà fún títà pẹ̀lú fìlà fún ìpèlé àti gèlè yín tó jẹ́ aṣọ òfìtọ́kọ yánranyanran. ₦8,000, 8,000 péré ní ìpèlé òun gèlè. Bẹ́ẹ̀ náà ni fìlà á jẹ́ 2,000 péré. Ẹ lè máa pe ìyá wa Ìyánífá Ifátóyìn Bógun bẹ̀ fún èyíkéyìí àlàyé àti ìbéèrè sórí nọ́mbà yìí: 09070223546 tàbí 08063777504. Ó sì lè jẹ́ yìí náà o, 08075159919. Àwọn alákòóso ètò rèé: Ìyánífá Ifátóyìn Ọmọlára Bógun bẹ̀, Olúwo Ifákúnlé Èjìkẹyẹ, Babaláwo Ifáṣínà Adébáyọ̀, Babaláwo Ọlá Ifá Adéjàre, ọmọ òòṣà Ọ̀ṣunfúnmiláyọ̀ Olómi Tútù, Babaláwo ti Fàṣẹ Akin Ọ̀ṣun. Agbátẹrù ètò ní Àṣà Yorùbá TV. Ọjọ́ Ajé Monday, ọjọ́ 21, on the 21st November, ìnífọ́ ọdún ní dídá. Màmá wa olóyè Ọ̀ṣunkẹ́mi Ọmọríye bẹ́ẹ̀ Èjìkẹyẹ Bógun bẹ̀ lónìí níwòyí àmọ́dún. Gbogbo ẹni tó bá wá iná ni yóò rí gbọ́ ọgbẹ́ pé torí gbogbo àwọn tó wá lọ́dún èsín ìní wọn ń kún fáyọ̀ nígbà gbogbo. Ìwọ náà darapọ̀ mọ́ wọn o fún ọdún Ọ̀ṣun Aláwòye tọdún èyí, kò rí ọwọ́ Olódùmarè ní yànà ọ̀tọ̀. Olùkéde, Àṣà Yorùbá TV.
Ọdún ti dé o, bójú wò dé. Ọdún tí kò.